Let me start by thanking God Almighty. I want the celebrant right beside me because I am here today in Lagos because of Ogogo Oremi. Let me start by thanking God Almighty for a day like this. And I set aside this day
Ẹ bẹ̀rẹ̀ jọ ẹ dẹ̀ bẹ́ síbẹ̀ ló ṣe yìí.
that I will have to, no matter what the situation is, I must be with Ogogo Omokulodo today to celebrate this day. Just yesterday, the National Assembly passed into law the 2020 Appropriation Act.
Bàbá.
And we have returned government expenditure back to January to December. Standing before you is the Chairman, Senate Committee on Finance of the National Assembly. I am so much involved, day and night, working tirelessly. Just on Thursday, I was reminded that Ogogo's birthday is today. I said, "No, it's not possible. How can Ogogo put his birthday on Friday?" Ah, I said, "It's not possible. I cannot make it." They said, ah. I said, "Okay, give it till tomorrow." And I woke up this morning, I looked to my left and to my right, and I make up my mind I will be in Lagos. All to honor Ogogo. Ogogo at 60. I must say this. Ogogo is my own. Ogogo is my brother. Ogogo is my family. Ogogo, everything about Ogogo is me. It's not about the theater. It's not about the play. For whatever I have get myself involved into, as far as politics is concerned, Ogogo is involved. Ogogo is with me. While I was campaigning in Ogun State for the number one seat, Ogogo is with me all the way. When I returned to Lagos to contest for Senate, Ogogo traveled from Ogun State back with me to Lagos and campaigned with me. And you can imagine if such a man should give you such an honor. They say honor should be reciprocal. And that's why I'm here today to celebrate Ogogo at 60. And I'm not here today just to celebrate, but to thank Ogogo very much for what he has done in the past, in the present, and what he's going to do along with me in the future. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé. Mo kí kábíyèsí o, kábíyèsí o. Mo kí paramount ruler of Yewa land and Olu of Ilaro and all of us from Yewa land. Mo kí gbogbo àwọn ọba aládé. Mo kí gbogbo àwa táwa ń bì láti wá bá ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, èèyàn wa, láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú ẹ̀. Mo kí Alhaji Wasiu Ayinde Marshal, K1 the Ultimate. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín sà. Mo kí gbogbo àwọn òṣèré jàǹkànjàǹkàn tó wà ní lórí ìjókòó bí, lọ́kùnrin àti lóbìnrin. Mo kí yín, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín wípé nǹkan tẹ̀ ń gbé ṣe ní the Nollywood industry, gbogbo wa là ń wò ó. That is why we always be there for you, because you are doing something that is very unique, something that we support, and something we should do everything to encourage you. So what we are doing here today is to celebrate one of you who incidentally is my own brother. And I'm here in Lagos. Usually I come to Lagos on Saturday, but Friday is a very unique day because Ogogo is 60, and I'm here to celebrate Ogogo. Àṣeyí ṣàmọ́dún. Wọ́n ní igba ọdún ọdún kan ni.
Àá péjú ṣe 70, àá péjú ṣe 80, àá péjú ṣe 90. Tó bá tó bá ń di 95, 98, 99, àá máa ṣe yẹn lọ. Yẹn wà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní fi yín lẹ̀ o. Ogogo, you have make your mark in the theatre industry. You are well known length and breadth of this country. Nowhere Ogogo appears, everybody knows who Ogogo is. In the north, in the east, in the south, in the west, all over the world. You have contributed immensely towards the development of this industry. And only God will reward you. Only God will be with you. And God will never leave you. I'm saying this because I'm not only your fan, I am you and you are me. There is nothing I cannot do for Ogogo because I love Ogogo so much. And God will continue to be with you. So today, Ogogo, I have a gift for you. I have a gift for you. I'm giving you a Venza car to mark your 68th birthday, and here is the key.
Wow, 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 amazing, amazing, amazing.
I congratulate you. I wish you many happy returns of the day. Congratulations, my brother. God bless you.
Thank you very much, Senator. You're not leaving yet.
The chairman, Committee on Finance, Senate Committee on Finance.
Chairman, you're not leaving, sir. You're not leaving yet.
Senator Adeola Yayi. Senator sir, next week lèmi náà máa pé 60. Next week lèmi máa pé 60.
Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló wá fún? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló lè cover fún?
Senator sir, there is a request, sir.
Please.
There is a request.
Ẹ má bínú, you are a man of the people. Thank you for shaking me. Ẹ ya fọ́tò ìkẹ́múlé mi lọ́wọ́ o. Sir, tí n bá béèrè question lọ́wọ́ yẹn, ẹ lè gbà sà. Ẹ lè gbà sà. Alhaji Yinka Quadri, we want you on stage. Alhaji Yinka Quadri, we want you on stage. Now, this is not a regular thing that you do.
Special request.
But because you're a man of the people, and you know one thing about me, wherever you are, sir, there's something you must do. There's nothing you can say.
Killing them.
It's me, Mr. Senator.
Killing them.
Let's do this one together.
Killing them.
Let's do this one together. DJ, let's do this together. All right. Everybody, ah, over, over, over. All right, let's go. Bring it up, Mr. DJ. Bring it up, Mr. DJ. Bring it up. Tọ́wọ́ bá ti pọ̀ jù ọyàn mọ́jọ́ mọ́.
So we do verse 2. Zanku, gbé body, killing them pa, killing them pa, killing them pa, killing them pa. Dele Odule in the mix. Okay. Gbé body ẹ̀. Yayi. Yeah. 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 Pa, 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 pa. Ogogo. I like it.
Thank you very much.
Thank you.
Thank you, sir. Thank you very much.
Eh?
God bless you real good. Thank you.
Thank you very much.
Thank you, Thank you very much. God bless you. Thank you.
Thank you, DJ. Thank you. Celebrant, sir. Celebrant. The celebrant would like to respond, please.
Sọ́lú Alábàbí Mustapha. Ẹ̀rí wọn lè Yorùbá ànábì. Ẹ ti jẹ̀bẹ̀, ẹ ti yó. Bẹ́ẹ̀ yóò ṣe máa ní kó ṣe wọ̀.
Lẹ́yìn ò lè ṣe àṣọ ṣe. Ọ̀pẹ ní fọlọ́ kò yẹ ká jẹ́ sọ̀kọ̀ mọ́, àmọ́ mo fẹ́ kí àwọn méjèèjì kan dúró yìí náà ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ Senator Ọlámilékan Yayi. I will start from my senior brother. Kájú wá padà sọ́dọ̀ àbúrò mi. Hello, ẹ̀sùn. Ẹ̀sùn. Ẹ̀gbọ́n mi ní Yínká Quadri. Ṣó yẹ yín sí? Ṣé wá ní Délé Òdúlé, àbúrò mi ní. Ẹ̀sùn ṣá. God bless you. No, let's start with him.
Anyway, Fáyọ̀ ló ṣe pé ìdùnnú wa kò ní dìbò lágbára Ọlọ́run.
Àmín.
Wá fi àsìkò gẹ́gẹ́ bí ohun tí ọ̀rẹ́ mi Táíwò Hassan sọ láti dúpẹ́ lọ́wọ́ Senator Ọlámilékan Yayi. On behalf of my very self, Taiwo Hassan himself, and my very bosom friend, Dele Odule, and others, we say a very big thank you to you. Senator Ọlámilékan Yayi, ẹ ṣé àdúpẹ́ o, ọwọ́ ìyá túbọ̀ máa rò gbogbo èròǹgbà yìí á máa lè lọ́jọ́. Bákan náà, a tún dúpẹ́ lọ́wọ́ everybody tó participate one way or the other. A dúpẹ́ lọ́wọ́ yìí, ìfẹ́ tẹ́ ní sí wa ọdún agbára náà. God bless you. Máa máa fún àbúrò Délé Òdúlé.
Hello, orí àwọn bọ̀dá mi ń gbà mí. Mi ò lè sọ pé orí àwọn bọ̀dá mi ò pé, torí àgbàlagbà ni wọ́n. Ẹ má bínú, bọ̀dá Yínká, bọ̀dá Táíwò, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mo ti bọ̀, mo ti bọ̀. Àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Ẹ̀gbọ́n wa ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ ní tí òjò bá ti rọ̀, ìrì kì í sẹ̀. Lẹ́ẹ̀kan sí, àwa náà kàn máa dúpẹ́ lọ́wọ́ Senator Ọlámilékan Yáyì. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Gbogbo èròǹgbà yín ní dáadáa, Ọlọ́run ó bá yín mú wọ ilé àṣẹ o. Àfi àsìkò yìí náà tún kí gbogbo àwọn aláyé tí wọ́n wà lórí ìjókòó. Ah, bàbá wa Olú ti Ìlàró, ẹ ṣé o. Bàbá wa Olú ti Ìjọ̀gá Orílẹ̀, ẹ ṣé o. Gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n wà níbí yìí pátápátá, gbogbo wọn ni a dúpẹ́ lọ́wọ́ yín o, torí Yorùbá ní jọ̀jọ̀ àgbò ní gbé àgbò níyì, ọ̀nà bàbá ọmọ ní gbé ọmọ yan. Olú ti ìlú Ìgbòrò, a kí gbogbo yín pátápátá o, a dúpẹ́ o. Lórúkọ gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta, lórúkọ àwọn ọ̀gá wa tí wọ́n wà bí, torí ọkùn Jídé wà bẹ́ẹ̀, bàbá Balógun wà bí, ìyá wa wọ́n wà bí, ìyá wa Láre Hasan Yàwẹ̀rọ, ọ̀gá tí ó jẹ́ ọ̀gá wa tó wá kọ́ Ògògó iṣẹ́, Awo Adémọ́lá, àwọn náà wà bí. Mo tiẹ̀ fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí Awo Adémọ́lá, torí wọ́n ní ẹni tó bá fúnni lọ́wọ́ òní ò fẹ́ ká tọ́wọ́ ná, èèyàn tó fúnni lóko ní òfẹ́ aráàlú jù, ẹni bá fúnni lọ́mọ ní òfẹ́ àjàjẹrun bí iṣu. Ẹ̀yin lẹ múṣẹ́ ìdè lọ́wọ́, iṣẹ́ náà ló gbé yìí. Awo, adúpẹ́ lọ́wọ́ yìí o, ẹ ṣe ẹ mọ̀ ògùn ṣàwò. Adúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. Àti ṣe vote of thanks pé ká máa lọ lé o. Àwa fẹ́ fi àsìkò.
Thank you very much.
Alhaji Marshal.
Thank you.
Ẹ ṣé gan ni, ẹ kú gbogbo ìgbà wa. Ọlọ́run ò ní fi ẹ̀yin náà sílẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ̀ bá wọn aráyé ẹ̀yìn bá bẹ̀ tẹ̀.
Àmín.
Ibi táráyé bá wọn wọn bá bẹ̀ tẹ̀.
Àmín.
Bó ṣe máa rí lọ́lá Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé. Ẹ.